Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa lórí fíìmù Dead But Alive apá kẹta náà ni a ṣì wà báyìí. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ti wo apá kìíní àti apá kejì fíìmù Dead But Alive? Bí ẹ ò bá ti wò ó, ẹ tara ṣàṣà láti lọ sí orí Yorùbá Plus láti lọ wo fíìmù náà, torí wípé fíìmù náà ń show níbẹ̀, ó dẹ̀ dùn gidi gan. Ẹ mọ̀ wípé orí channel wa níbí yìí, gbogbo bí ó ṣe ń lọ nípa Yorùbá movie àti àwọn news nípa àwọn òṣèré wa, òun ni a máa ń gbé wá fún yín lórí ètò wa níbí. Nǹkan tá a bá wá lè ní kọ́ nìyẹn. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, tàbí ẹ ń bá fídíò wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù láti apá kìíní títí dórí apá kejì tí ó tó fi dúró dórí apá kẹta tí a dúró dè báyìí kí ó jáde? Òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Dead But Alive? Ẹ tẹ orúkọ òṣèré yìí, ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ̀ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Ẹni tó bá ní ká má bọ̀, òun là ò ní dé bá. Ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀, ẹ má jà o, ó dìgbà.